Jẹ́nẹ́sísì orí 10. Ìran àwọn ọmọ Nóà. Ìran àwọn ọmọ Nóà nìwọ̀nyí: Ṣémù, Hámù àti Jáfẹ́tì, àti fún wọn li a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Àwọn ọmọ Jáfẹ́tì: Gómérì àti Mágógù àti Mádàì àti Jáfánì àti Túbálì àti Méṣékì àti Tírásì. Àti àwọn ọmọ Gómérì: Aṣkenasi àti Rífátì àti Tógámà. Àti àwọn ọmọ Jáfánì: Èlíṣà àti Táṣíṣì, Kíttímù àti Dódánímù. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí li a sì pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn, lí orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kúṣì àti Misraimu àti Fútì àti Kénáánì. Àti àwọn ọmọ Kúṣì: Sébà àti Háfílà àti Sabta àti Raama àti Sabteka. Àti àwọn ọmọ Raama: Seba àti Dedani. Kúṣì sì bí Nimrodu, òun sì bẹ̀rẹ̀ sí di alágbára lé ayé. Òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa, nítorí náà li a ṣe ń wí pé, gẹ́gẹ́ bí Nimrodu ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Babeli àti Ereki àti Akkadi àti Kalne ní ilẹ̀ Ṣinari. Láti ilẹ̀ náà ni Aṣṣuri ti jáde lọ, ó sì tẹ Nínéfè àti Rehoboti àti Kala dó. Láti Reseni lágbedeméjì Nínéfè òun Kala, èyí náà ní ìlú ńlá. Misraimu sì bí Ludimu àti Anamimu àti Lehabimu àti Naftuhimu àti Patrusimu àti Kaṣluhimu, lọ́dọ̀ ẹni tí Filistimu ti wá, àti Kaftorimu. Kénáánì sì bí Sidoni àkọ́bí rẹ̀, àti Heti, àti àwọn ará Jebusi, àti àwọn ará Amori, àti àwọn ará Girgaṣi, àti àwọn ará Hifi, àti àwọn ará Arki, àti àwọn ará Sini, àti àwọn ará Arfadi, àti àwọn ará Semari, àti àwọn ará Hamati. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀. Àti agbègbè àwọn ará Kénáánì ní Sidoni, bí ó ti ń bọ̀ wá Gerari títí dé Gasa, bí ó ti ń lọ sí Sodomu àti Gomorra àti Adma àti Seboimu títí dé Laṣa. Àwọn wọ̀nyí li ọmọ Hámù, gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn àti orílẹ̀-èdè wọn. Fún Ṣémù pẹ̀lú, baba gbogbo àwọn ọmọ Eberi, ẹ̀gbọ́n Jafeti, àti fún òun la bímọ. Àwọn ọmọ Ṣémù: Elamu àti Aṣṣuri àti Arfaxadi àti Ludi àti Aramu. Àti àwọn ọmọ Aramu: Usi àti Huli àti Geteri àti Maṣi. Arfaxadi sì bí Ṣela, Ṣela sì bí Eberi. Àti fún Eberi li a bí ọmọkùnrin méje. Orúkọ èkíní ni Pelegi, nítorí nígbà ọjọ́ rẹ̀ ni ilẹ̀ ya. Orúkọ arákùnrin rẹ̀ ni Joktani. Joktani sì bí Almodadi àti Ṣelefi àti Haṣarmafeti àti Jera, àti Hadoramu àti Usali àti Dikla, àti Obali àti Abimaeli àti Ṣeba, àti Ofiri àti Hafila àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí li ọmọ Joktani. Ibùgbé wọn sì ti Meṣa lọ, bí ìwọ ti ń lọ sí Sefari, òkè kan ní ìlà-oòrùn. Àwọn wọ̀nyí li ọmọ Ṣémù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn, ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Nóà, gẹ́gẹ́ bí ìran wọn, ní orílẹ̀-èdè wọn. Láti ọwọ́ àwọn wọ̀nyí wá li a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi.